Àjàdí, Àjàdí ikọ̀ ṣàlàfíà
Ẹ ti fa ẹ̀sìn gan àbí Michael Jackson.
Ẹ iṣẹ́ ni àsìkò ni. Báwo níbo ló gbà lọ látijọ́ ìjọ yìí? Ẹ gbogbo àdúgbò yìí mi kí máa ń rí ẹ ń bẹ̀. Níbo ló wà ń sìn?
Mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú àbò olówó kan sìn.
Ẹ ó ga o, eléyìí tí mo rí lára ẹ náà, ó máa wù èmi náà kí n ṣiṣẹ́ pẹ̀lú àbò olówó.
Ẹ Rájí méjì. Mo máa rí àǹtí Lára.
Lára ìwò?
Lára girlfriend yín.
Orí Lára?
Yes.
Níbo?
Ilé bàbá olówó tí mo ní mò ń wà ẹ̀, daddy ẹ̀ ni mò ń wà.
Ilé bàbá olówó tí òun wà ní Lára wà.
Bẹ́ẹ̀ náà. And bí mo ṣe rí àǹtí Lára ẹ̀, wọ́n ti lóyún.
Lára lóyún?
Ẹ̀ náà.
Ṣé o ti lọ́kọ ni?
Bọ́dà Adébéjì, ṣé èèyàn kan lè lóyún láì lọ́kọ? Gbà tó lọ́kọ náà ló jẹ́ kó lóyún. Ti lóyún, of course.
Àjàdí.
Yes.
Jọ, mo fẹ́ rán iṣẹ́ kan.
Iṣẹ́?
Àjàdí, báwo?
Oh, all right, all right.
Ó ló fẹ́ rí mi. Oh, sorry. Ṣé kò fún ẹ ní nǹkan kó mu?
Tá a bá sọ̀rọ̀ yẹn tán, anything tó bá fún mi máa mú.
Okay.
Ṣé to understand? Mo kàn fẹ́ sọ fún yín ni, àǹtí Lára ti bímọ.
Ọmọlára ti bímọ?
Yes.
Kí ló bí?
Obìnrin náà bí, obìnrin ló bí.
Àjàdí.
Yes.
Rántí ńgbà tí mo rán iṣẹ́ pé tí Lára bá ti bímọ kó sọ fún mi.
Ẹ sọ ńgbà yẹn náà, Rádi méjì, but ẹ iṣẹ́ tẹ fẹ́ rán mi gan, ẹ sọ fún mi, ẹ tú mi sílẹ̀ ní suspense ọlọ́jọ́ pípẹ́ yìí náà.
Ṣé o rántí pé mo sọ pé iṣẹ́ tí máa rán ẹ lẹ́yìn ìgbà yẹn, iṣẹ́ tó le díẹ̀ ní àbí?
Ẹ sọ bẹ́ẹ̀.
Àjàdí.
Yes.
Iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ wúwo, ṣùgbọ́n kò mú palára kankan dání. Tó bá lè jẹ́ṣẹ́, máa fún ẹ 200,000.
200,000, 200,000.
Bẹ́ẹ̀ ni Àjàdí, 200,000.
Okay, mo gbọ́.
Iṣẹ́ tí mo fẹ́ rán ìyá Àjàdí, àárín mi àti ẹnìkan ló gbọ́dọ̀ wà, ẹnìkan kò gbọ́dọ̀ gbọ́. Sọ mi bí. Bá mi gbé ọmọ tí Lára bí àpárọ̀ ẹ̀ pẹ̀lú ọmọbìnrin tèmi bí.
Ah!
Iṣẹ́ tí mo fẹ́ rán ẹ nìyẹn. Àjàdí! Àjàdí!
Yes, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Look at me. Ṣé bó mọ mi? Ẹnì kankan ò lè gbọ́ ò.
Okay, it's okay, it's okay.
Ṣebí àdúgbò kan náà la jọ gbé dàgbà. Ó ṣáà mọ gbogbo àwọn ìròyìn school.
Ẹ nà, ẹ nà.
Ẹnì kankan ò lè gbọ́ o.
No problem.
Kò sí nǹkan tó máa ń ṣe.
Okay, no problem.
Ẹnì kankan ò gbọ́dọ̀ gbọ́ o. Ó dẹ̀ gbọ́dọ̀ bá mi ṣe.
Okay.
Barman!
Ó dáa, mo ń wá nọ́mbà yẹn náà lọ́wọ́ ẹni tí mo bá ti rí, mo máa send ẹ̀.
Mummy, ẹ kúlé.
Ó dáa, my dear, báwo ni, báwo jẹ́? Èwo ló wá ṣe é tó ń rí bẹ́ẹ̀ tó rẹ̀ báyìí?
Ó rẹ̀ mí díẹ̀, but ẹ gbà ná.
Èwo tún lélẹ̀? Irọ́ ni o.
Mummy, òótọ́ ni.
Admission university. Hey, orí mi, mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi, ó ṣeun o. Ṣìkẹ́mi.
Màá.
Báwo ló ṣe ṣe scholarship?
Ẹ wò, mummy, kò tiẹ̀ yé mi náà. Ṣe báwọn NGO yẹn náà wá sí school wa tán dẹ̀ wá ṣe exam fún wa. But to my greatest surprise, àwa 25 la ṣe, èmi nìkan náà mú.
Ah! Ọlọ́run ó ṣeun o, tó jẹ́ gbàgbà tí àdúrà. Olúwa ó ṣeun o, ọmọ tèmi yunifásitì bí mi ò ṣe lówó lọ́wọ́ iná. Ah! Ọlọ́run ó ṣeun o, ẹlẹ́dàá mi ó ṣeun, ọkọ mi ojú ní tiẹ̀ o. Ọlọ́run àwọ̀ ẹ̀ á máa dùn mí tó lábẹ́ òsín lé o. Mo ṣọ́ọ̀kù tó náà bá gbọ́ good news báyìí, inú àdùn gan ni wo á ná gbogbo ìgbésí ayé ẹ̀, gbogbo ibi tó bá fẹ́ dé láyé ẹ̀, gbogbo ẹ̀ ló máa rẹ̀ dé. Ah! Kí ló fẹ́? So anything tó bá fẹ́ ní kókó tó bá kọ́kọ́ fẹ́ jẹ, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn náà.
Kí lẹ̀yin fẹ́ rà fún mi?
Nǹkan tí màá rà fún epo jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí oúnjẹ. Kí ló fẹ́ jẹ báyìí báyìí? Èmi ni màá dáná fún ẹ o.
Spaghetti.
Spaghetti ló fẹ́, máa lọ gẹ́nu sáré lọ gbà àwọn ẹ̀wà ń ta. Ọmọ mi ti sọ rere, ẹ ti dá mi ládùúgbò yìí.
Daddy mi.
Yes.
Ẹ ti gbàgbé mi ni.
Gbàgbé ẹ fún kí nìyẹn?
Ọ̀rọ̀ school mi tí mo sọ fún yín lọ́jọ́ Friday.
Kí ló ṣọ̀rọ̀ school ẹ̀?
Owó tí mo sọ fún yín pé mo fẹ́ mú lọ sí school Friday.
Owó? Èló wá nìyẹn?
24,000.
24,000. Oh, mo ti ṣàlàyé fún màmá ẹ pé mi ò lè rí yẹn sìn, kò sówó lọ́wọ́ mi, àfi tí àwọn authority school yẹn bá lè gbà kó di bí ìparí oṣù kí n wá fún ẹ.
Ìparí oṣù? Ó ti pẹ́ jù, daddy mi.
18, 19, ó pẹ́ jù. 21, 22, 23, 24, 25. Ó bóyá kó sọ fáwọn school yín pé kán ní sùúrù fún ẹ di parí oṣù yẹn, tàbí kẹ̀ kí wọ́n àti yí ẹjọ́ náà. Mi ò lówó lọ́wọ́ ń sìn yín o, mo broke.
Daddy mi.
Mo broke, kí ló ń ṣe é gan?
Ṣẹ́kẹ́ mi fílẹ̀ jí ó lọ. Ó kú mọ̀ pé kò mọ́ lára bó ṣe máa ń ṣe ní sọ fún ẹni wẹ̀ lánàá, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Èmi á lọ bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ẹni àmọ́ tó bá ti rí yá mi lásìkò yìí, máa kó fún ẹ kó máa lọ. Tó bá ti dé school, tí bá tún ti rí owó mi, máa send yẹn s'account ẹ̀. Ṣó ti gbọ́? Náà á kú ẹ̀ fún mi, ní ṣe wàhálà yìí lásán. Wo, ìwọ gbóyún lọ kó gbọ́mọ bọ̀, wàá padà bá mi nílé.
Olúwa John.
Káàtì ẹ̀ kàn já just like that.
Lórí.
Ẹ wọ́n sọ.
Bàbá bẹ̀.
Ẹ má bàa kọ́wọ́ sókè fẹ́. Sit down, sit down, sit down. Kí ló dé? Table yìí dry gan ni o.
Ẹ ah ah, daddy, ó gbẹ́tì. Bẹ́ẹ̀ ṣe ń wo iye àwọn èèyàn ti ṣe fàájì lọ, ilẹ̀ ti kún, ilẹ̀ ti rẹ̀, afẹ́kẹ́ tún dé ní kẹ́fìtì kó tún prem jù báyìí lọ.
Oya, ẹlẹ́gbàá àgbà, àwọn náà ń try pé kó má dry, ó kàn pé lọ́wọ́ tí ẹ ti dé, àwọn mọ̀ pé owó ti wọlé.
Mo ti kọ́kọ́ yàdọ̀ ya Síkírá ń tèmi.
I trust you, sir.
Mo kọ́kọ́ lò kan lórí ẹ̀ sódà tí n bá wá lo ti bí a lè prem gbápọ̀. Ẹ gbọ́, èwo nù yín náà ló mọ tí àwọn èdè mi ń bí?
Bàbá, àwa ni, àfi tí ò bá di tutù. Tó bá di tutù, àwa máa mú bá àgbẹ̀ àti mọ̀ pé tẹ́ bá ti dé, ẹ máa gbogbo dẹ́bìtì tàbàjẹ́.
Mo mọ̀ pé wọ́n náà lẹ́nu ẹ̀ gbà, ìwọ ni wàá fẹ́ ṣe bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ lówó púpọ̀ lọ́wọ́ lénìí. Ṣùgbọ́n ṣe rí wọ̀n bẹ́lẹ̀ a gbọ́dọ̀ mú chéńjì lọ lẹ́nu ẹ̀.
Yẹn ṣí ọ bàbá.
Báàmà!
Sá.
Báàmà! Báàmà! Ṣé olówó ọwọ́ mi? Ó máa gbà ń sìn. Àwa bẹ̀rẹ̀ sí fún wa lọ́tí. Tówó yẹn bá dẹ̀kẹ̀ ti pé, wàá sọ fún wa ká máa lọ lé wa. Mo mọ iye tó wà ń bẹ̀ o. Owó yẹn pọ̀ àbí? Ọtí wọ́n jọ. Mo mọ iye tó wà ń bẹ̀ o. Báàmà!
Ṣìkẹ́mi, àwọn Yorùbá ló máa ń pòwe wípé akílẹ́ni nínú sànkámú kíkan. Mi ìfẹ́ kó wo gbogbo nǹkan tí daddy ẹ̀ ń ṣe, mi ìfẹ́ kó rí bí wà burúkú.
But mummy, ó jẹ́ kí daddy mọ̀ pé education mi ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá jẹ́ wípé nígbà tí mo bí ẹ tán ni olódì mi àti daddy ẹ fò sànlẹ̀ tó kú, ṣé ò ní survive? Wá survive, ọkọ mi. Ṣé o rí nǹkan tí ó ń ṣe fún ẹ yẹn? Ó fẹ́ kí ìwọ náà fi strong ni. Ó fẹ́ kó o mọ̀ bí èèyàn ṣe lè ṣe wàhálà téèyàn fi máa jí èèyàn láyé. Torí gbogbo nǹkan tó ń dán tó ń wò ẹ̀kọ́ ni wúrà. Ṣé o ti gbọ́? Ìwọ náà má wá disappoint mi. Nǹkan tó ń wà lọ yẹn gangan ni kó kọjú mọ́. Mo fẹ́ kó jẹ́ kó mọ̀ wípé gbogbo ẹ̀kọ́ tó ń kọ́ ẹ yẹn, wàá jí èèyàn láṣẹ Ọlọ́run. Gbà. Máa pèlè ìwọ̀nba owó tí mo rí yá lélẹ́yìí, kó lọ máa fi yẹn manage ara ẹ̀. Àmọ́ ìwọ náà ó ní kinní kan tó ìwọ náà tó fi ń disappoint mi. Irú hairdressing tí mò ń ṣe yẹn, ó wá assist mi ní ṣọ́ọ̀bù, àjọ ń mójútó ni, ó mọ ohun ṣe fún customer tó máa fine. Kí ló dé tó lọ sí school ẹ̀ kó máa practice ẹ̀ pẹ̀lú àwọn èèyàn, kó kàn tiẹ̀ mú kan náà àwọn ọmọ Tó jẹ́ colleague ní school yẹn, ìwọ pé ṣerun lé lórí irú ohun tó ń ṣe ₦2,000, one five yẹn, wọ́n ní kó mú ₦1,000. Ó ní máa ṣe ìpolówó fún ẹ káàkiri wípé irun tó wà lórí mi o, Ṣìkẹ́mi ló bá mi ṣe o, kò gbowó púpọ̀ lọ́wọ́ mi. Irú owó yẹn wọ́n máa fi ra handout, wọ́n máa fi ṣe nǹkan kẹ́kẹ̀kẹ́ wọ́n láwọn ò ní wọ́ èmi náà lọ́rùn. Ṣé nǹkan tí mo sọ yìí ẹ?
Èmi náà dẹ̀ máa try gbogbo best mi kọ́ tẹ̀lé sọ yẹn, máa gbìyànjú ẹ̀ wò.
Ó dé kí a Káàbọ̀ ọkọ mi.
Ó dàbọ̀.
Má fojú mi sọ́nà. Tó bá ti dé school, ó ní kó pè mí, kó jẹ́ kí n mọ̀ kó ti dé school.
Okay, ma.
Ó dá ọkọ mi o. Ọlọ́run á bá mi dúró tiẹ̀. Ó dá o.
Láì mọ́ tó ń ṣe tó bá yẹ ẹ̀wọ̀n yẹn sọ, máa complain. Ó ti wá gbà látàrán sí ò bá mi mú wá. Ó wà wájú electrical installation yẹn, bẹ́ẹ̀ ni mo wà. Ọ̀rẹ́ tí ì ṣí mo bẹ̀rẹ̀. I'm waiting. Wà ń bẹ̀, I'm waiting.
How are you?
Please, I'm looking for the administration block, sir. Yes, sir.
Okay. Tó bá ti dé block tó ń lọ yẹn.
Okay, sir.
Kọjá block yẹn.
Okay.
After yẹn, wà á yà sọ́tún.
Okay.
Kọjá block yẹn. The next block tó máa mú, ibi tí ó ń lọ nìyẹn.
Okay, I sure, sir.
All right.
Hello, what?
Good afternoon, sir.
Are you a student of this school?
Actually, sir, ìkan nínú ògbóǹtarìgì student ọgbà ilẹ̀ mi, sir.
I ask you a straight question. Dá mi lóhùn.
Bẹ́ẹ̀ ṣe ń sọ ni mò ń dá yín lóhùn, sir. Mo ní mo jẹ́ akọni kan nínú àwọn student nínú ọgbà yìí.
Okay, don't worry. I need you in my office right now. Tó bá ti ń bójú ẹ̀yìn, jẹ́ kí n máa rí ẹ lẹ́yìn mi.
Èmi?
Yep.
Ó dàbí ẹni wípé ẹ wojú, sir. Kó dájú pé ẹ ń ṣe èrè, ẹ ti ń ṣe èrè ni. Orí yín ti yí. Kẹ́mi tẹ̀lé yín lọ sí ọ́fíìsì yìí. Tí bá tẹ̀lé yín, kú tẹ̀lé yín yẹn. Àrùn ti ṣe yín.
Oh my God. Màá rí i wípé o graduate ní school yìí débi tó máa pass. No degree.
Good morning, sir.
Yeah, how are you?
Fine, thank you, sir. Ẹ rántí mi mọ́, sir?
At all.
Èmi ni ẹ assist fún admission mi gbà.
Okay, the scholarship student.
Bẹ́ẹ̀ni, sir.
Yeah, okay. Ṣé ẹ ti parí gbogbo registration ẹ?
Bẹ́ẹ̀ni, sir.
Fine. The next tó kù fún ẹ sìn is to face what you are here for.
So you know, Àjàyí wá síbẹ̀ bàbá Àjàyí.
The advice I have for you, you should know what you are here for. Mi ní fẹ́ kó darapọ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn àtọkùnrin àtobìnrin oríṣiríṣi, kó dẹ̀ mọ́ ọ̀rọ̀ ọkùnrin tó máa bá rìn láàrin náà gbà. For example, take àwọn eléyìí tó ń lọ yìí as an example. Wọn kọjá ń sìn, there is no moral, definitely there is no home training for them. So face what you are here for. Yeah? So bye bye.
Thank you, sir.
Ah, ah. Ewo tí ẹnì kéèyàn fẹ́ bẹ́yìn sọ̀rọ̀ tó pé máa fi yàn tẹ fóònù ni.
Mo ń gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ dẹ̀ fi fóònù yín lẹ̀ jàre.
Okay.
Láì Ṣìkẹ́mi, ẹ wo, ó ní kankan tó ti ń gbé mi nínú láti jọjọ́ ìsìn mo fẹ́ bí yín. Mo dẹ̀ rí opportunity mi fún mi láti bá yín sọ báyìí.
Okay.
Kí ni ó dé tí ata ṣe di ọ̀tá ojú? Ọ̀ràn wo ni òróǹro dá gan tá a fi gbọ́dọ̀ ṣe mọ́bẹ̀ tá a fẹ́ jẹ?
Kí ni nǹkan tó fẹ́ sọ fún mi gan? Gbogbo àṣàmọ̀ ẹ tó ń pa èyí ó ti ń pọ̀ jù ní tèmi. Kí ni nǹkan tó fẹ́ sọ?
Ta ni bàbá Ṣìkẹ́mi?
What kind of question is that?
I just want to know.
Èmi ni bàbá ẹ, of course.
Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe tó jẹ́ kí ojú ẹ là wípé ìwọ ló bí ọmọ òun. Torí mi mọ nǹkan tọmọ náà ṣe fún ẹ tó jẹ́ wípé anytime tó bá ti béèrè nǹkan lọ́wọ́ ẹ, ò ní ṣe fún un. Anytime tó bá ti béèrè nǹkan tó pàápàá tó bá jẹ mọ́ nǹkan tó máa jẹ́ success ẹ̀, ò ní ever support ẹ̀. Responsibility tó yẹ kó o gbé gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, o refuse láti ṣe fún ọmọ ẹ̀. Kí ló ṣe fún ẹ?
Ṣìkẹ́mi fẹjọ́ mi sùn ẹ́ àbí?
Rárá o, kò fẹjọ́ yín sùn mi. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà gbogbo kínní náà máa ń ṣojú mi. Kí lọmọ yìí rà nígbà ẹ̀?
Ẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ gbà tọ́rọ̀ ṣojú ẹ̀ yẹn, mi ò lówó lọ́wọ́ ni. Mi ò lówó lọ́wọ́. Bó ṣe lọ́rọ̀ ń sojú ẹ̀ yẹn, kò sówó lọ́wọ́ mi ń gbà yẹn. Mi ṣáà dẹ̀ lè jalè nítorí ọmọ kan. Ṣìkẹ́mi bó ṣe wà yẹn, tíwèé bá wùn ún kà tó fẹ́ kàwé, kó gbájúmọ́, kó tẹpá mọ́ṣẹ́ ẹ̀, kó kàwé. And tipa bá dẹ̀ pín, she can as well drop out of school.
What? Kí ọmọ tó bí, ọmọ ẹyọ kan ṣoṣo tó bí, tó yẹ kó o fi gbogbo ìgbésí ayé ẹ̀, nǹkan tó fi ń jẹ́ bàbá ọmọ yẹn, kó o fi tọ́, kó o drop out of school. Daddy Ṣìkẹ́mi. Hello.
I have spoken! Nǹkan tí mo lè ṣe mo ti sọ yẹn. And stop bothering me, huh?
Ojú ẹ̀ máa tó ìjà, ṣó ti gbọ́? Òkòkò tí òkú ṣe sùn ní dúró jẹ. Odó tí ò dùn yán báyìí kò ní jẹ nínú yán náà. Nígbà tí oúnjẹ Ṣìkẹ́mi bá délẹ̀, ẹni tó bá tọ́ sí ló máa jẹ.
Ọ̀rọ̀ rẹ̀ wá, òun náà fẹ́ fìlà mọ́, òun kò fìlà mọ́ gan dẹ̀.
Ó wù lókè òkú ṣe bí ọ̀pọ̀ aṣọ àrán ni ó jà nírọ̀. Wọ́n ń pe àwọn olóríire, àwọn náà yọjú, àwọn dà ló wá wọn tì.
Nǹkan tó dá mi lójú jù ni pé ó wà ń da òtún tó máa lè kúrò náà kò lè ṣe tán. Bó ló ti fẹ́ ṣe tán ilé ọmọ tààràkà fẹ́fẹ́ rẹ̀ wá wọn.
Àní táìmù ẹ̀jọ̀.
Yeah, hold on. I'm calling you, sir.
Can I talk to you because I like you? I just want to talk to you because I like you.
How many times did I tell you not to disturb my peace in this campus? What is it? What do you want? What? Like, I hate you.
Hello?
Hello dear. Báwo ni ọkọ mi? Báwo ni journey ẹ̀? Ẹ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Olúwa ṣeun. Wọ́n ti doctor ti discharge daddy. A dẹ̀ ti gbé wọn lọ sílé. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Èmi ti ẹ̀ ń ro, mo ń rò bóyá ká tiẹ̀ gbọ́mọ ọ̀dọ̀ fún daddy so that ìyá lè máa mójútó daddy nínú ilé, kò ní jẹ́ pé àwọn nìkan náà kàn máa wà nílé. A máa bá wọn ṣóúnjẹ, á dẹ̀ tún máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀ẹ́ ká má gbọ́mọ ọ̀dọ̀ fún wọn, ká gbé wọn wá sínú ilé wa níbàyìí. Ìyá ó dẹ̀ tún rí yẹn sọ, a lè mójútó wọn, kò ní jẹ́ wàhálà fáwa gan láti máa káàkiri ọ̀nà. Ee, o ṣé ọkọ mi, o ṣé. Yeah. Yeah, I love you too. I love you too. O ṣé dear. O ṣé. Ah, ó dáa kí ẹ máa lọ́kọ orí ẹ̀, mo dúpẹ́ ẹlẹ́dàá mi ṣé o.
Ee, Rónkẹ́, ṣé ò sí tó fojú ro?
Inú bí mi ni.
Síta ni?
No, Grandpa, there's one girl ní class mi tó jẹ́ pé ọmọ yẹn tó bá béèrè question class, even tí n bá down before girl yẹn, nǹkan tó máa sọ, ha, ó máa wà very perfect. Grandpa, ọmọ yẹn mọ̀wé, she's brilliant.
Tí ẹ ló wá ń bí wọ́n nú? Dá mi lóhùn, ṣé ohun tó ń bí rẹ nínú nìyẹn? Ah.
Ṣé o fẹ́ gbọ́? Lánìtàn kan kò lè ní ìwò ẹṣin. Ǹjẹ́ o gbọ́? Bó ṣe wù kéèyàn ó mọ nǹkan tó láyé yìí, kò tún ní mọ nǹkan náà ni. Wò mí, ṣé mi ò mọ̀ pé wọ́n fúnra ẹ o brilliant ni? Of course you are. Ṣùgbọ́n bọ́lá ń ṣe ń ṣọlá ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíà mọ nǹkan yìí, kò ní mọ tọ̀hún. Ẹni tó mọ tọ̀hún náà, ó ṣeé ṣe kó má mọ ẹ̀yìn tí. Ǹjẹ́ o gbọ́? Nítorí wípé bí ẹṣin ṣe wà yẹn, bó ṣe wù kó lóun mọ eré sá tó, kò lè sáré jùlẹ̀ lọ o. Ṣé kí advice ṣé wàá gbọ́?
Yes.
Irú ọmọ tó ló brilliant yẹn, wàá mú lọ́rẹ̀ẹ́ àtàtà ni. Wàá wá bẹ̀rẹ̀ sí ní tap from her knowledge. That is how to go about it.
Grandpa, tí mo bá gbọ́ yín dáadáa, ẹni kí èmi Adérónkẹ́ kémi lọ bọ́mọ yẹn ṣọ̀rẹ́. Ah no, Grandpa, kò lè possible now. Kò possible. She's too low to me. Mi lè bá ṣọ̀rẹ́. Ah, mi lè bá ṣọ̀rẹ́ o.
Ah, mo ṣe bí ó ní class kan náà lẹ́yìn ẹ jíjọ wà.
Eh, yes, class mi ló wà, Grandpa, but ọmọ táníkà ni, ọmọ táníkà ni, mo ò lè bọ́ ọmọ táníkà jókòó pọ̀.
Oh, okay, for the sake of what you want, wàá bá ṣeré, wàá tap knowledge. Is that clear?
Ah, Grandpa, ah, èmi rò pé yẹn máa possible o because ah, ẹ fẹ́ ridicule mi nìyẹn now. Mi ò rò pé ó lè work, Daddy. Ah, nífẹ̀ẹ́ ní bá ṣe ni. Ẹ wo, mo fẹ́ lọ jẹun tirẹ̀.
Rónkẹ́, Rónkẹ́, dé Rónkẹ́.
Grandpa, I want to eat. I'm tired.
Ó ń bọ̀ láti school sí i, òmùwé oko yẹn lẹ́nu mọ́tò, kò gbá pamọ́ lásán, kò gbé yẹn wọlé. Kí ló fẹ́ kàwé àsìkò tó fẹ́ kàwé ọ̀hún dà? Kind of a girl is this?
Ẹ wá, ẹ wá. Sọ́ọ̀rì yìí yìí ni. Ah! Ẹ̀mí ni mo fẹ́ sọ fún nínú ilé ìkẹyìn máa fi spoon fún mi lóúnjẹ mọ́. Ṣé fẹ́ pa mí ni? Ṣé spoon yẹn ṣé kò fẹ́ jẹ́nu mi lọ ni? Kí ló dé gan-an?
Irú àwọn set of spoons ta nínú ilé náà ni.
Orí yìí ti dàrú. Mi ò sọ mi àti sọ o. Orí yìí ti dàrú. Kò dẹ̀ lè dùn mí fún yín. Tó bá jẹ́ pé wọ́n bí nínú ọlá tó fowó tó yín, ẹ máa mọ bó ṣe máa ṣe èké èèyàn. Kò lè dùn mí fún yín náà. So ẹ fẹ́ poison mi. Ẹ jẹ́ kí wọ́n mi tẹ́ gbé wáyé.
Bottle water ni.
Mo ní kẹ́ mú wá fún mi, ẹ ti ń dùn ẹ̀ ni. Ìyà ti jẹ mí o, ti fi ìyà jẹ mí o. Wọ́n mi olórí burúkú tó mú wá fún mi, ṣé kí tún máa mọ mi gbígbóná mọ́ tara mi ni? Kí ló dé? Kò lè dùn mí fún ẹ̀ náà. Tó bá jẹ́ pé wọ́n fi owó tó ẹ ni, tó bí ẹ sínú ọlá, tó tí táwọn òbí ẹ tó mọ pé nǹkan tó tèkì láti lówó, tó fi tó ẹ wàá mọ̀ pé ó yẹ kí o máa tọ́jú nǹkan. Ṣé fẹ́ pa mí ni? Ẹ tí mo kọ́.
Rónkẹ́.
Yes, Grandpa.
What exactly is going on here?
Ẹ wo, Grandpa, èmi ló ní mo ti fẹ́ sọ fún màá nínú ilé bóyá máa fi spoon òṣì, bóyá máa fi serve mi. Ẹ wo tray tó fi gbóúnjẹ mi wá. Kò gbọ́, ṣó fẹ́ pa mí ni?
Okay. Ṣé ohun tó ṣe náà nìyẹn? That is not right. Ìyẹn náà kò dáa. Kò dáa. Kò dáa tó rárá. Àmọ́ síbẹ̀síbẹ̀, Rónkẹ́, ohun tó ṣe ò dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ sí ó ti pọ̀ jù.
Ẹ́ẹ̀, mo ń sọ bẹ́ẹ̀ náà, ó pọ̀, it's too much.
Are you crazy? When I'm talking, you keep quiet. Grandpa, kò pọ̀, kò pọ̀. Torí tí mummy àti daddy bá dé, nǹkan tó máa gbọ́ lẹ́nu mi wà fẹ́ kú.
Irú ọ̀rọ̀ níbo? But listen, I am your grandfather. Bí daddy àti mummy ẹ bá wà nílé, I'm sure wọn ò ní fẹ́ràn tó ṣe yìí. Ah, and I want you to know one thing. Mo fẹ́ kó mọ ilé kó yí ẹ tó. Ọ̀nà ló jìn o, ẹrú pàápàá ni bàbá. You understand? Kódà wọ́n níyà.
So nǹkan tá ẹ̀ sọ́n sí grandpa ni pé kó pa mí fún mummy mi àti bàbá mi àbí?
There is nothing like that. Kò lè pa ẹ́. Ilé tí ó ṣẹlẹ̀ yìí kò tí ì tó à ń pa ara ẹni lé lórí.
There's no problem. Wàhálà. Ó máa bá mi bẹ́ẹ̀ ó tó pé mi kì í sọ oríṣiríṣi kan tó máa ṣe ní o. Bẹ́ẹ̀ náà lọ́jọ́ kan torí pé mo ti mọ̀ pé mo ti late fún lecture. Mo wá gbàgbé láti flush toilet. Ṣe mọ̀ pé kò bá mi flush ẹ̀?
She did not flush it until I came back. Mo dẹ̀ bá ń bẹ̀ náà ni.
Nígbà o toilet?
Yes.
O rántí flush?
Mo gbàgbé láti flush.
Òun ò dẹ̀ flush yẹ fún ẹ?
She didn't.
O tún sọ yẹn jáde lẹ́nu. Ṣé ayọ̀ ní ká pè yí ní àbòmúgọ̀? You go.
Imagine that.
Take it away! Ó tún dúró.
Lọ ṣe bó ṣe fẹ́ kó ṣe. Jẹ́ kí n sọ fún ẹ, eléyìí ni mo fẹ́ kó jẹ́ ìgbà ìkẹyìn tó máa ṣe bẹ́ẹ̀ hùwà. Yóò gbọ́ mi, kò dá o, ó ṣì ń dùn nù lé. Má gbèrú ìwà ẹ̀mí public o, is that clear?
Charlie.
Ọmọ mọ pariwo mi mọ́. Ṣé mo dákú ni?
Bọ́lá mo ti ń
Òkú la wọn pè méjì mẹ́ta ń pópó. Mo sì ṣe sálímọ́ kan sálímọ́ láyé rẹ̀.
Kí wọ́n ló kọ rẹ̀?
Sálímọ́, sálímọ́.
Sálímọ́nù. Òpó ni. Àti Sálí àti Sálímọ́nù, kí ni ìyàtọ̀ rẹ̀? Ṣó mọ̀ pé sọ́tìn rẹ̀ ní Sálí, lọ́ngẹ̀sì rẹ̀ ní Sálímọ́nù?
Ọ̀ kàwé, ewu ń sọ́tìn, ó ní sorted, sorted. Bó bá ṣe rí, àti sorted àti sorted.
Anyway, ọ̀rọ̀ kan mo wá fẹ́ lọ.
Kí ló ṣẹlẹ̀?
Olórí ibú ọmọ tí wọ́n ń kẹ́lá kẹ́lá nù léwu, ọmọ adá mọ́ gàùn.
Kí ló ṣe fún?
Tí àwọn ti ta o, tó sẹnu sún yóò sí bí torí bí àrìmọ́lẹ̀ tapo sí wọn.
Kí ló ṣe fún?
Ah! Ó fojú mi han ìmọ̀ lánàá. Kí mo sì ṣe? Mo bá gbóúnjẹ fún wèrè ara rẹ̀. Lọ́ba ní síbi tí mo fi fún un lóúnjẹ, sẹ́mi ò rí kó ti tóbi jẹnu òun lọ. Ìmẹ́nu òfò tí ń gbé kí. Sáwọn òbí fámílì rẹ̀ náà kan náà ra síbẹ̀. Níbo ni wọ́n á máa wá síbí lọ? Ó sọ, wọ́n tàn lé ọ̀rọ̀ sí mi. Àmọ́ ṣá o, at the end of the day, grandpa wọn ní bá wa yanjú ẹ̀. Grandpa dá sí, mo sì láìkí bàbá àwọn. Bàbá àwọn sì ń tó dáa lánàá. Wọn ò sáìdì rẹ o, wọn ò sáìdì rẹ bí ti wulẹ̀ ó mọ. Nígbà tó tiẹ̀ tún wá fọ́ lójú grandpa, lọ́ba ní ẹyin níjọ́ kan o, òun kánjú lọ léèwé, òun lọ tọ́lẹ̀tì, òun su, òun rántí flọ́ọ̀sì. Èmi ò bóun flọ́ọ̀sì tóun fi padà dé.
Èmi ti sọ fún ọ, sọ ká lé mi ni.
Sórí.
Ikú rárá dá fún ni kàkà dá fún dànù. Èmi ní padà dé inú ilé yìí, wọ́n lọ mọ́ tí tó bá ti rí. Kásẹ̀ fún kó gbogbo ẹ̀ fún tó bá ti ẹ̀mẹ̀sẹ̀ já gbé mi ní sọ̀pọ̀tì rẹ.
Àmọ́ ń gbò wá ní kí n nà ní ìsinyìí tí ó fẹ́ lé nkú òǹbí sẹ́yìn tó fẹ́ wọn sáàkì mi.
Wọ́n sáàkì ẹ̀, tí wọ́n bá sáàkì ẹ̀ ṣé kú ń lé mi, ó jẹ́ kú láyé. Wọ́n bá tiẹ̀ wá sáàkì ẹ̀, mo wà lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n at the end of the day náà, wọ́n padà gbà sára náà ní màmá lè.
Wo àbálàrú ẹ̀.
Torí wọ́n bá ti ń rí mi ní ibi ẹ̀yìn ẹ̀ báyìí, sẹ́yìn dáadáa dúró ọ lè fún ọ.
Ara rẹ ò yá, mo ti gẹ̀ẹ́tì. Irọ́ ló sì ń pa. Mo ti mọ ibi tó gọ sí. Sọ pé last week ń bẹ̀ níta, ọmọ lọ́sàn tó ọmọ tó sì ń tó ló fẹ́ fẹ́. Mo gbọ́ nígbà tí ń sọ fún ọ pé òun wáṣẹ́, pé òun fẹ́ mọ́ tọ̀sán wọn. Tó ní kó mọ̀ wọ̀rí, láìpẹ́ láìjẹ́ yóò wá mọ́ sọ wọn dọ̀bí. Kó lè mọ́ rí bí bó sí fún kọ́ yìí. Àbí elébo sán, ó wà lé mi jáde, ó mọ̀ ọmọ òsì kan wọlé. Ọlọ́run ò ní jẹ́, èmi ò lè jẹ́ okó bá mi. Elébo sán olórí ńlá, ẹ̀là ẹ̀là tàrí ará ọ̀là, wèrè. Mo ti lọ tán, kó o fà wọlé wá ni. Nonsense boy.
Bọ́ọ̀bà tiẹ̀ lọ kí.
Kí wá ló dé? Ìgbà tá àrẹ school mo ṣe ní kí wá wẹ̀.
Ọ̀rẹ́ mi jẹ́ ẹni jàre, I'm a little indisposed.
Báwo wà lára ẹ̀ sìn?
Mi tí wà ókè o, orí yẹn ṣì ń fọ́ mi díẹ̀ díẹ̀ báyìí, fọ́ mi báyìí.
Ṣó mọ̀ pé next week Monday ni GNS test wa?
Mo mọ̀, mo ṣe kàn tiẹ̀ ti pé GNS lecturer yẹn fúnra wọn lórí fóònù.
Mr. Lanre. Mr. Lanre kò ní gbà mà ní.
I know.
Bẹ́ẹ̀ni, ó ti gbà fọ́mọ mi.
Mọ́mí, ẹ káàsán mà.
Fisáyọ̀, báwo ni? Mọ́mí ńkọ́?
Ọwọ́ mà.
Èmi àti Mr. Lanre ti sọ̀rọ̀ lórí fóònù. Even gan, mo ti make arrangement wípé kó mọ yìí wá lọ lo a week ní hospital fún bed rest so that wọ́n lè bá lè take care rẹ̀ dáadáa.
Lórí kórìí ń fọ́.
Lórí kórí fọ́. Do you know the meaning of malaria parasite? Malaria parasite tó máa mórí fún àti gbogbo ojúmọ́ máa ro ọmọ fún mi. Gbogbo ara ẹ̀ máa máa gbóná. Látà wà láyé là ń ṣe exam. Ẹ́.
Ó ti yé mi mà.
Ó better kò yẹ Fisáyọ̀. When I'm fine, I will come to school for the test. I will come to school when I'm okay.
Okay.
Amen.
Oh, ah.
Ah, Dàpọ̀.
What's up? Ṣé wàá pa?
Àbọ̀ Fọlákẹ́ ń pè é.
Ṣé kí ni fóònù mi ò decide kọ́ tí máa gbé? Ọ̀rẹ́ mi lè má gbé ní wọn.
Why? Ó ń pè é náà. Tó bá ti wá pé pọ̀ ní kò lè sùn. Ó ń pè é fún lunch.
Ó sọ Àbújá bọ́ lẹ́nu.
Ah, ṣe jọ ń jẹ́ lè ní.
Ìgbà àtijọ́ lágbèmẹ̀tì ṣó ló decide pé àbò ní ìmọ̀ sọ bẹ́ẹ̀?
Ó ń pè é lórí fóònù. Òun ló rán mi wálé kí.
Ẹ ó pè mo dẹ̀ decide láti ṣe bí fóònù mi ni. Tó bá wù máa pick ẹ, mo lè má pick ẹ àbí? Bá lọ́rọ̀ méjì rẹ̀ bá mi sọ̀rọ̀ máa bá sọ tí ó bá ti sí gbàgbé ọ̀rọ̀ tó sọ̀rọ̀.
Wọ wá sí
Ó ṣàrí pé mo ń kàwé lọ́wọ́ tó
Òun ló rán mi sí ẹ.
Ẹ mo dẹ̀ ti ní mi ò jẹun, mi ò ní interest nítorí Ọlọ́run pé mo ń kàwé lọ́wọ́ náà. Ó yà bọ̀ ní.
Why? Tó máa sílẹ̀ sórí ìdúró.
Máa rẹ lẹ́tà máa tẹ̀lé. This is wrong. Ó kàn lè dá jókòó sí ibà yẹn. Ẹ́ anyway, ṣó ti jẹun?
No.
Yes, no, yes, no. Kò possible now. Which one ṣó ti jẹun? Yes or no? You don't know. That means kò ti jẹun. I have to eat something. To eat something. I can't just.
Máa lọ bẹ́ẹ̀ ni o. Máa lọ. Máa lọ bẹ́ẹ̀ kó rí ẹ. Mo ní kó máa lọ. Má bẹ̀ mí. Má bẹ̀ mí kó máa lọ. Sórí tí bá tún rí ẹ ní inú ilé yìí.
Ẹ Ọlọ́run ní gbà sí jẹ lẹ́nu tí ń ẹjọ́ àtijọ́ yín ò ní nira.
Sálí! Sálí! Olórí burúkú ní ó sì mi lọ. Mo ní kó máa lọ. Ó yẹ sí burúkú bọ́lá lọ. Sálí!
Ẹ má para wèrè. Ẹ wá ń dálé dálé sọ̀rọ̀ kórìí àti fẹ́ bọ́lẹ̀ lọ́rùn rẹ ni kí ló gbé tó ń gbé gan. Wèrè proper ṣé torí pọ̀ ń pè sáré kó wá lè jáde náà ni ṣé kò lè mi àmọ́ sí kó láì ní orí ẹ̀ mọ̀ burú o. Ah, kí lẹ gbé tẹ̀ ń gbé gan wèrè olórí ibú randula vẹ níwọ̀n adá mọ́gà ó rẹ́nu ẹ̀sùn tí o sì ó lè halẹ̀ mọ́ mi o. Ó bá ní wọn lọ wọn bá ní lọ ń lọ fún ọ náà ni kí aládé ní olórí ibú wèrè sókè náà lè ń tẹ̀sí sásọ lọ́wọ́ yìí kọ́ọ̀fẹ́ kan ní ó gan sí ọ̀wà pé ọ ẹ wọ́ sòsẹ ẹlẹ́ǹsoge rọ́b ẹlẹ́sẹ̀ sàṣàǹgẹ̀lẹ̀ wèrè ọ̀rọ̀ náà dùn ọ̀rọ̀ náà dùn rẹ̀.
Ọ̀gá
Gbà jùgbùntà jùgbùntà táká ẹlẹ́sẹ̀ sàṣàǹgẹ̀lẹ̀ ń lọ fún ọ.
Olórí mẹ́rin ọmọ tálíkà ó ti jẹ́ kí n pariwo. Olùsí onídélé láyọ̀ olórí burúkú. Sálí! Sálí!
Why? Aderonke, why will you do that?
But Daddy, mo ní láti ṣe bẹ́ẹ̀ yẹn now because mo ti correct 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 kó gbọ́.
Iṣẹ́ yẹn ló ní kó lé housemaid láì jẹ́ pé èmi àti daddy ẹ mọ̀ sí.
Ah, mummy, báwo lẹ̀yin náà ṣe ń ṣe báyìí? Ṣé ẹ̀yin fẹ́ jẹ́ kí house help kó pàdé wọn lè jọta sí yín ni?
Ẹ dúró. Adérónkẹ́, apart from ẹ̀sùn àìgbọràn tó kà sí lẹ́sẹ̀, ṣé oníkó bẹ́ẹ̀ ṣiṣẹ́ kan kò ṣe ni? Kò tí ì tó kó lé lọ́nà.
Ẹ wo Daddy, mummy, mo lẹ́tọ̀ọ́ láti lè lọ. Yes, because ó dá mi lójú gbangba gbangba nínú ilé wípé torí tèmi lẹ ṣe gba house help. Mi dẹ̀ lè jẹ́ kó wá hàn mí lè mọ̀ kó wá pa mí dànù. Ṣebí ẹ̀yin náà lẹ ṣáà máa ń kọrin fún mi kékeré wípé ọmọ mi Rónkẹ́, torí rẹ̀ mo ṣe ṣiṣẹ́ Rónkẹ́.
Stop that! Èmi ò ti ṣiṣẹ́ tó ok, èmi ò ti torí tiẹ̀ ṣiṣẹ́ o. Mo ń ṣiṣẹ́ fún ara mi, mi ò lè ṣiṣẹ́ láti destroy life ẹ̀ náà. Ah!
What nonsense! Ṣé o ń gbọ́?
Rónkẹ́.
Yes, Grandpa.
Ẹ daddy.
Kí ni ohun tí ó dé tí mò ń gbọ́ ariwo, ṣé kò sí?
Ẹ daddy.
Yes.
Nígbà tí èmi àti ìyá ìmàdé láti travelling ta lọ, ṣe lè believe pé the only domestic staff tó ń assist wa nínú ilé, Adérónkẹ́ ti lè lọ ìyẹn láàárọ̀ yìí.
Ń gbọ́, Rónkẹ́.
Yes, Grandpa. Ṣe bí èmi náà ṣáà máa ń sọ gbogbo àwọn èso tí mo máa fi ń kọ́, mo ṣáà máa ń sọ fún yín.
Mo ti rántí kan, èyí tó wọnú toilet tó ṣe gbọ̀n ọ̀sẹ̀ tán, tó ò rántí flush, tó wá ń bínú pé òun ò lọ flush ẹ̀ fún ẹ, àbí?
Yes, àti àwọn míì àtàwọn míì ni mo wá kó pọ̀, mo wá lè lọ.
Síbẹ̀síbẹ̀, ó yẹ kó dúró de àwọn òbí ẹ̀. Ẹ́ Adérónkẹ́, ṣé o ò mọ̀ wípé èmi la mọ̀, kò sẹ́ni tó mọ̀ lánìí?
Grandpa! Grandpa! Tani àti tani? Èmi Adérónkẹ́, èmi lè fún mínísítà ọmọ tí wọ́n fowó tó yẹn. Ah, Grandpa! Èmi ọmọ tí wọ́n bí tí wọ́n fi ọ̀dà wọn pọ̀. Ah, ó sì jìnnà jù náà. Ẹ wò, ṣe rí daddy àti mummy, tẹ́ bá ti mọ̀ wípé ẹ̀yin ẹ̀ lè dá handle. Ẹ fẹ́ kọ́ pa ó lè dọ́ta yín. Èmi ní life mi láti live, mi lè jẹ́ kí ọkọ̀ pa mí. Mo dẹ̀ ti lé lọ, mo lé lọ náà nìyẹn.
Adérónkẹ́.
Ìyá ẹ̀.
Yes, Dad.
Ó jọ pé ìwọ ló sọ fọmọ ẹ wípé ọ̀já àrán ló fi pọ́n, àbí?
Daddy, mi ò pàtàn kankan fún un. Ọlá tó bá ń lé ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀ yẹn.
Run after her.
Dírúnkẹ́!
Ó ṣe iṣẹ́ pọ̀ ní ọwọ́ ẹ láti ṣe.
Seriously.
Kí ló rò pé kò yé mi? You want to say something?
Ó dàbí pé ọmọ yìí ló dàpọ̀ mọ́ ẹ ní òkè láti lọ jáde.
Ìyá mọ̀ pé wà lọ, ṣùgbọ́n she's not behaving well.
Ẹ irú iṣẹ́ wo wá ní ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀ wá báyìí?
House help mi.
What? House kini? Housemaid? Ọmọ tèmi, Ọlọ́run máa jẹ́ orí mi kọ̀, ó sì máa bá ìwá irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ tó lè máa gbà lọ́wọ́ ẹ̀.
Màmí, kárí báwí, ó sàn ju aláìrí báwí lọ. Ṣé bí kí n kàn fi parí education mi, kí n gbowó ń bẹ̀, kí n fi parí school mi?
Ṣé wọ́n lọ sanwó school ẹ̀ ní àbí government? Ẹ́ láì tí ikú mi, tí bàbá ẹ̀ dẹ́ wà láyé, kò possible ni mi ò gbà.
Mummy, tọ́rọ̀ bá ti rí báyìí, àdúrà ló kù kẹ́ fi máa ràn mí lọ́wọ́.
Èpè ló kù tí màá ṣe fún ẹ. Bẹ́ẹ̀ ni, o ò lè sọ fún mi pé kí n jìyà tó ẹ débi tí mo tó ẹ dé, kó sọ fún mi pé house help ló fẹ́ lọ máa ṣe nígbà tí mi ò tí kù, tí mo sọ pé ó rẹ̀ mí. Ṣé bí ń pa ẹ ni? Ṣé yà ń jẹ ẹ ni? Èló ló fẹ́ tí mi ò fún ẹ? Ṣé 2,000, 3,000 tí mo fún ẹ náà kò tó ṣe kankan ni? Kò possible o.
Ìyá Ṣìkẹ́mi.
Wait, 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 make I ask you something. Àwọn olùpè lórí olùkú, ṣé àwa ni àbáwọn míì tó wà lórí àríwá ẹ̀?
Ìwọ àti Ṣìkẹ́mi ni mò ń bá wí. Yes.
Na your mama and your papa be lórí burúkú. No go better for your mama and your papa. Ṣé you dey mad ni?
You sef dey craze.
It's okay.
Eh?
Yes.
It's okay.
Mami.
Ìwọ Dàpọ̀ mò ń bá wí. Ìwọ ni mò ń bá wí.
Ṣé you want to dey form nuisance with them? Just forget
Ẹ ẹ dúró bí báyìí. Ta làwọn oní nuisance? Ṣọgbà ṣọgbà.
Ṣo fẹ́ lọ? O fẹ́ nà ni? O fẹ́ bọ́ ọkọ ni?
Bánkẹ́!
Kí ló wá ṣe fún mi?
Bánkẹ́!
Kí ló ń ṣe níbi tó wà yìí? Nothing. Bá mi níbi tí mo ti máa ń bá àwọn ọmọ aláìgbọràn rìn.
Wábi etí ẹ̀ di ni ta ló fẹ́ líbà náà? Olókè mi lẹ́nu ara mi. Oya, síwájú ká máa wọ pápẹ́ lọ.
Ìyá gbẹ́sẹ̀ lẹ̀ eré.
Wo sórí àbí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ọgbà yìí, ẹ̀rí wọ́n ní kó wá kàwé ọkọlọ́kọlọ́.
Sugar cane, you still dey talk. If I catch you, you dey mad. You still dey talk. Ó ṣe sọ̀rọ̀. Wọ́n lè tó gbẹ bí kíní tó lọ sọ̀rọ̀ sí mi ẹni àwọn àti wèrè yẹn.
You're different.
Ṣé ti ṣe assignment Mr. Smart?
Mo ní ṣe wetin. Mo ti ṣe o. Mi ò fẹ́ kó wá máa fi mí pa ní class. Mo wà fóníwà ní kò kí n fàjà. So.
Tí ẹ better, torí bí mo ṣe wà yìí, orí mi kún gan, mo lè jẹ́ kó nìkan fọ́ mi, mo tẹ̀lé ṣe wàhálà. Ṣe bí tá bá ti wọlé wà bá mi copy. Ó lè jọ fine girl. Okay, 5K. 10K. Okay, mo mi lè rojú ẹ lọ́sàn-án. 20K last.
A máa bá yín ṣe náà.
Mo ti mọ̀ pé láìpẹ́ 19,500 máa fún o lè ní.
Màá ṣe, kí ni ìyàtọ̀?
Ah, jẹ́ pé daddy. Hello, Daddy. Where are you? Oh, okay. All right.
Kí ni sọ?
Wọ́n láwọn ti fẹ́ dúró.
Then jẹ́ ká lọ ṣí gate fún wọn náà.
Ká èmi àti ẹ̀. Kí lọ dúró sínú òrùn. Àwọn olùdókòwò jẹ́ kó ní máa fọ́ mi. Báwo lè máa ṣe báyìí náà? Àwọn ìkíní ibi ìyá yẹn ń wé lára. Ìyá yẹn kò mú mi lára o. Tó bá ti fẹ́ dẹnu gate, wọ́n á máa tó bá ti hùt hùt ẹ̀. A máa lọ. Mo ti fẹ́ fojú dájú sùn. Ṣé mo kó olùdè fa? 19,500 tí mo fẹ́ fẹ́ máa tún yọ 500 bẹ́ẹ̀. 19,000 máa fún ẹ. Ìgbà tó wọ yàrá mi láàárọ̀ tó ní ṣe lèmi lítà ìlú ẹ̀ pé pants kan wà nílẹ̀. Èmi kò sọ makeup kì í sílé, èmi kò ṣe kíní kan. Ìwọ dẹ̀ ló bá mi tó 19,000, ó sì yọ 500. Mo ṣe wà ìwà dẹ̀ gbà bẹ́ẹ̀.
19,000. Yes ma. Mo ti gbọ́.
Ṣé ò ní ṣe ọmọ mi?
Tẹ́ bá dé.
Àbúrò ẹ̀ máa rìn máa gbé lọ sálọ̀. Kò tiẹ̀ ṣe kójú ẹ wálẹ̀ tó dàbí kíní.
Ó yá, tíkẹ́ẹ̀tì kẹ́mi pẹ̀lẹ́. Sí. It's okay. It's okay.
Daddy.
Hello, babies.
Hi.
How are you? Yeah. Pẹ̀lẹ́. Ah, mummy ńkọ́?
Wọ́n wọ àwọn sọ pé àwọn fẹ́ sáré dọ́dọ̀ Mrs. Johnson.
Oh, okay, all right. Ṣìkẹ́mi.
Sir?
Bag blue tó wà ní inú mọ́tò yẹn. Ìwọ ló ní nylon bag yẹn. Then the other one, the big one, it's mine. So kò gbé wá sínú yàrá mi.
Ẹ ṣeun, sir.
All right. Yeah.
Kí ni kàkà rà fún Ṣìkẹ́mi?
Just like 2, 3 years now.
Títí tí tèmi wá dà.
Come on, you have more than enough.
Mo ṣì ní dúró díẹ̀.
Bísáyọ̀, báwo ni? Adérónkẹ́, ṣó bínú pé mo pẹ́? Kọ́ọ̀lẹ̀ ni mo rí tí mo fi ń bọ̀ wá.
Mi ò bínú, èmi ní kí n bẹ̀ kó má bínú pé mo dé láàmú. Babes, wàhálà ti wà o.
Wàhálà? Wàhálà bí báwo?
Àná ni daddy wa jáde, lọ́ bá instruct Ṣìkẹ́mi burúkú aláìpẹ́ yẹn ní kókó lọ sẹ́yìn boot kó lọ gbé nylon bag kan wá. Èmi náà dé rí nǹkan tó wà níbẹ̀, bàtà wà níbẹ̀, bag, aṣọ, accessories.
Kí ni wọ́n wá rà fún wọn?
Mo kọ́rọ̀ bọ̀ máa wò mí ni. Meanwhile, láti ibi ijọ́ 3, daddy ti ń lọ ọmọ yẹn jù mí lọ. Mo bá dẹ̀ tí mo bá wọn nínú ilé bá ní, "Ah, daddy, ṣé ìmú mi ṣeré ni?"
Tèmi ńkọ́? Ló bá ní, "You know what, my daughter, and she came and she's very useful in this house. She's hardworking." Ṣé ìwé ò useful ni?
Dájú máa fọ ni o.
Ìwọ kì í ṣọ̀wọ́ àtẹwọ́jà rẹ̀, wọ́n àtẹwọ́ kọ́ lè
Ṣó dẹ̀ mọ̀ pé mi àti Bánkẹ́ sọ fún ẹ? Ipò ọmọ yìí kò sínú sàwáwò wa. She's not compatible with us. Now tó ti force ẹ̀ lé àwọn parent ẹ̀ lórí. Ṣe ráyè lóde.
Ẹ̀yin méjèèjì ẹ̀rù bínú sí mi náà ni. Ẹ sọ fún mi lóòótọ́ ni mi ò gbọ́. Ẹ má bínú, but it's more important sí ni wípé báwo lè ṣe máa fi ọ̀nà àbáyọ.
Ọ̀nà àbáyọ.
Ẹ nà án.
Ọba ọba generation, ọba ọba ọba.
Dábàá tí ò ní ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń ṣàn lára.
Ọ̀rọ̀ bàbá jèrè, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ó ti tẹnu mọ́ kinní yẹn jù pẹ̀lú ọmọ yẹn ni.
Ẹ wá ṣe bó ṣe
Òun náà ni. Ah, bàbá Abíọ́dún Chicago ńkọ́? Òtún kókó Kamọ́lì ńkọ́? Bàbá àgbàlagbà.
Bàbá Fíkì ńkọ́?
Bàbá Fíkì ńkọ́ ń bẹ̀.
Àpáta lé olóko dá.
Ẹ wọ́n sọ fún mi.
Àdìmọ́ ọkọ ẹ̀. Àdúgbò gbọ́ngàn ẹ̀ sọ olóbì yìí, kí ló ń ṣe?
Wọ́n ní ibi ìgbè junction yẹn gangan lẹ̀ ń kọ́ complex yẹn sí sí. Ah, bàbá ẹ fọkànbalẹ̀, insurance cover yín. Fílẹ̀ Dàmíjì, bàbá àgbàlagbà, ẹ má gbàgbé o, ẹ bá ń sọ fún Chicago àtòtú kòkó wípé bó ṣe ń fi owó mi ránṣẹ́ lóṣooṣù kí wọ́n má gbàgbé o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ó jẹ́rìí yìí. Bẹ́ẹ̀ ni bàbá mi. Ọmọ ẹlẹgbẹ́.
Ọmọ tí ń fi lẹ́nu torí ire bá ti wọlé báyìí, obìnrin ló kọ́kọ́ máa síwájú. Wàláhì.
Èmi náà ṣe ń gọ.
Bó ṣe wà nìyẹn.
Olóríire lèmi máa ń bá dòwò pọ̀ ń tèmi. Kí ló ṣẹlẹ̀?
Wálé Respect.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lójú àwọn tèmi. Private.
Wọ́n ní kẹ́ ẹ tẹ̀ ẹ lọ sọ̀rọ̀ sí.
Kò sí nǹkan tó kàn yín.
Ẹ lọ sọ̀rọ̀ sí.
Kí ni tí ń nà?
Gbàngbàrà wà.
Ẹ bá ẹ bá ṣàyíta.
Gbàngbàrà dáta.
Ìyẹn ọba náà ni.
Àwọn guys tó wà ní ọgbà tí yóò bá lé wọn kúrò ní ọgbà, wọn àṣekú pa ẹ̀wọ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀.
Ṣekú pa mi?
Bẹ́ẹ̀.
Àwọn wo? Kò possible. Mo ní kò possible. Àwọn wo nìyẹn? Ah! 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 Kò jọ. Mo ní kò jọ. Èmi ẹ mà ti gbà tí mo ti exist ni. Mo ti wà náà gbà yóò ti pẹ́. Béèyàn bá dánwò, èèyàn á dán tán. Erin dánwò, erin kú. Ah! Wọ́n láwọn kan sọ wípé lórí ilẹ̀ tá a wà yìí, lágbègbè yìí, ní kaba yìí, wọ́n làwọn fẹ́ ṣí wa lẹ́sẹ̀. But tí kì í bá ṣe pé bí wọ́n ṣe jẹ́ sí mi, mi ò wá sọ wípé ọmọ ọ̀nà lára náà sí ṣùgbọ́n mi ní rán ẹ torí mo ti tó dá ara mi ṣe kí ni mo tó dá ara mi gbé. Ẹ wo ẹ̀yin guy, follow.
Mọ̀lẹ́mbẹ̀ ó ti yẹ mi ò yẹ.
Looking like you in my heart.
Are you sure?
Hello guys. Hello guys.
Hello gentlemen. You are under arrest.
Under arrest. But mo mọ yín dáadáa náà, ẹ kì í ṣe ọlọ́pàá, student ni.
Ọ̀gbẹ́ni, wọ́n lò wọ́n under arrest, kò tún lọ ń tì gan bọ̀. Kí ló ń wọ́rí ẹ náà? Ẹ́ so fẹ́ máa query authority wa ni? Kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Aláyé, má jágbe mọ́ wọn. Bó ṣe ń jágbe mọ́ wọn yẹn, irú wọn máa bá wọn. Òun lẹ ti gbọ́ yẹn o. Tẹ bá ṣáájú láti tẹ̀lé wa, a máa mú ṣakabula, a máa fi tọ́nà sí yín lẹ́sẹ̀.
Sir, ṣe NEPA ni o?
Bricklayer ni wa. Àwa ní akọ́mọ nílà láì lábẹ́. Sórí ọmọ tí brain ẹ̀ bá ti ń touch, tí ọpọlọ ẹ̀ ò gbé, àwa máa mú plier wa, àmú screwdriver wa, tester wa, àwa fi correct gbogbo nǹkan tó ń ṣe ní ọpọlọ, àṣe findings wa, ó máa pé. Tábà tí wàá rí tán, àwa correct ọpọlọ ẹ̀, á máa wá ṣiṣẹ́ dáadáa.
Sorry, my brother, I know you. You are not a mechanic, so how come say, I don't know.
Engineer ni mi. Ẹ̀yin guy, mo rí pórí bọ̀bọ̀ yìí ò pé. Ẹ bá mi gbé wá síbi tí màá ti ń tú orí ọmọ tí ó sùn, tí màá ti ń túnṣe. Ẹ máa kọ́ àwọn méjèèjì bọ̀ fún mi. Fẹ́ correct.
So, excuse me.
Last dialogue yẹn ṣe lórí ẹ báyìí kò pẹ́ rárá. Oya, make move.
Ọlọ́pàá àwọn máa múná létí ẹ̀ ní o, ìfẹ́ bẹ́ẹ̀ o. Màá lọ bẹ́ẹ̀ jẹ́jẹ́ sí i. Yà máa máṣ. Yà sùn lé lórí. Òbò fún àyànjú ara rẹ̀.
Ilé ò sínú géèmù kankan.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni wípé HS làwọn méjèèjì? Yà àpọ̀ bí mo ṣe ń wò wọ́n yìí, eagle and parrot ni wọ́n.
Jẹ́ kí mi gbé wọn wò. Tá bá ṣèdè sọmọ tí ò gbèrè kò ní fóun fọ.
Jẹ́ ká bó ṣe ń wò.
Respect. Hello, nigga. Which one be your mama?
Left wo ló belong sí?
Freeze! What you want? What you want?
If I don't tell you to move, don't move. If I don't tell you to talk, don't talk. If I don't tell you to bend, don't bend. Failure to do so, you are gone.
Ọ̀gbẹ́ni fífílẹ̀, kí ló dé?
Don't move. Don't talk. Don't bend. Oya, join together. Ẹ parapọ̀. Oya, forward march. Ẹ gbà báyìí. Forward march.
Lead, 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 lead.
No running.
Ọ̀gá, no give me now.
No, no jumping.
Take it easy now, ọ̀gá. No give me ni. No give me now. Give me now.
Mọ́mì! Mọ́mì, ẹ̀kọ́ kò máa lọ o.
Kò ní bọ́ dáńgò. Ẹ́ ṣìkẹ́mi, níwọ̀n ò tí ì lọ. Sórí àgbàrá òjò rẹ tó lòun ò ní léwó, èmi onílé gbogbo ò ní gbà kó balẹ̀ mi jẹ́. Ó yá, akóṣìgbèrò ní ẹni o, gbogbo ẹsẹ̀ òṣìṣẹ́ tó kó wọlé mi tó fẹ́ banú lé jẹ́, bóyá owó tí mo fún ẹ ní òtó ẹgbà.
Wọ́n ní kò gbà gbà.
Orí ẹlẹ́kẹ̀ẹ́ tó lè mú sùn. Ó yá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Ó fẹ́ banú lé jẹ́ fún mi ni. Ó yá, máa lọ.
Máa lọ o.
Ṣìkẹ́mi. Fóònù ọwọ́ ẹ̀. Ó yá, máa lọ. Fún mi fóònù ẹ. Ó lé òṣì. Bẹ́ẹ̀ wà lásàrà fóònù fún yín. Àwọn ará gbogbo ẹ̀ fún yín. Bá ti mú ọdún lọ lábáyé. A fẹ́ sọlé alá. A fẹ́ sọ́dà wo.
Kò lè work.
Ó dàda dàda. Bàálẹ̀ lọ́wọ́ ó ṣì lọ.
Gba ọdẹ, àwa la ra fóònù fún ẹ o, àwa la ra sim, but sim tó important sí wa àti mu. Ó wálé àwọn tálíkà ẹgbẹ́ wọn á lè fẹ́ máa pè tó bá rówó ra sim, tó bá rí owó rà, wọ́n lè fẹ́ máa pè sí. Mo fún ẹ mọ́mì, A fún ẹ, máa mú lọ. Ó dàbọ̀. Bí ṣé wọ̀ ẹ̀yẹ kó. Ah, no, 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 mú mi má jẹ́ kó ń rìn. Sálí! Sálí!
Àǹtí, ẹ pè mí.
Ah, orí ẹ yìí. Ṣé wọ́n ní jẹ́ Sálí ni? Sálí dà.
Àǹtí, kí ni ìyàtọ̀ láàrin gardener àti gateman? Ibi yíyí náà ló bẹ̀rẹ̀ wọn. Ǹgbọ́n gbọ́ pé sáálí mo ṣe ní kémi náà wá dá yín lò.
Ah, kí ló máa ń ṣe ẹ náà? Sórí tí òkè pé ó yá sáré dà.
Ọjà ni.
Ta ló ránṣẹ́? Ṣé wà ló ránṣẹ́?
Ha! Sálí! Ha! Sálí ṣú gate ilé bàbá mi lẹ expensive gate. Owó ṣú sílẹ̀ ó lọ.
Ẹran ló sì sáré kọ́ ló sì.
Ìwọ́n ṣú gate ilé bàbá tèmi. Ẹni wò wá nígbà tí wàá ṣe fún gbogbo yìí wá lójú ẹ̀mí títí wọ́n náà ó lè ti burú o. Ẹni wo máa bá mi ṣó mo gbé yẹn ẹran tó dúró sí ẹlẹ́gbẹ̀ẹ́ yìí, mo fẹ́ kó gbé báyìí híà, kó lè gbé kó lọ sọ síta bó ṣe ń lọ yẹn. Tí máa rí bí o ti kú, máa gbé lọ. Tó máa bẹ́ẹ̀ ló máa ṣòfò ni, máa gbé lọ.
Gbé sẹ́rù bẹ́ẹ̀ ni.
Mọ́mí, bóyá kẹ́ fún mi ní kí lẹ́sọ̀ọ̀sì kí n sáré gbé ọ lọ. Ọ̀dọ̀ òkú jìnnà, ọ̀nà bẹ̀rẹ̀ náà ń gbé.
Jọ́wọ́ wọlé ẹgbẹ́ wọlé wọlé sí.
Wọ́n ní kò gbé lọ kọjá Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn máa sọ fún ẹ o.
Ẹ̀wọ̀n mi ti ọdẹ.
Mọ́ wulẹ̀ sí ọ̀nà
Gbé tó máa gbọ́ ọkọ̀ méjì.
Ṣé ìgbọ́?
Olè! Olè!
Ó ti gbére Máa lọ bẹ́ẹ̀ ni ó ti gbére.
Olè! Olè ti mú lọ́rọ̀ lọ dúró.
Mommy, thank you.
Oh, I love you, daughter. Ọkàn tẹ máa balẹ̀ sí i. Ibi ló dé.
Ìwọ ló wá fẹ́ kún báyìí. Gẹ́gẹ́ fún alábòsí lẹ́yìn sùn. Ṣebí tí òbí ẹni bá bá ọmọ sọ̀rọ̀, ó yẹ kó gbọ́. Ọmọ tí a bí nílé rẹ̀, tá a kọ́ nílé rẹ̀, ṣó ó wà ìwà yẹn, ṣó wà lọ fi hàn báyìí pẹ̀lú ọmọ ọ̀dọ́ tó ń lọ ṣe? Máàmi wo ló ń pè jàre? Máàmi wo ló ń pè? Kò tẹ́bí. Ṣé bí nǹkan tí wọ́n sọ fẹ́mi ni wípé ilé ọ̀rẹ́ yẹn o, ó wà lẹ́gbẹ̀ẹ́ school ẹ̀, ó fẹ́ lọ máa gbé bẹ́ẹ̀ kó má bàa máa ṣe àwọn wàhálà àti owó mọ́tò tá à ń wá káàkiri fún ẹ. Ṣé wọ́n sọ fẹ́mi pé ọmọ rẹ̀ ló fẹ́ padà lọ ṣe ń bẹ̀? Ẹ́ nǹkan tá a ní kí bàbá ó má gbọ́, bàbá tó padà fẹ́ parí ẹ̀ yìí. Àbí?
Màámi, mo fẹ́ bèèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín.
Mo ń gbọ́ o.
Ṣẹ́yìn àti daddy mi lẹ bí mi?
Irú ìbéèrè dídì ni wo ló ń béèrè lọ́wọ́ mi? Ó dáa o, èmi àti bàbá ẹ̀ la bí ẹ̀. Bàbá ẹ̀ tó dẹ̀ ń wò yẹn, òun ló dis flower mi. Láti ìgbà yẹn dẹ̀ ni mi ò mọ ọkùnrin mi ju òun náà lọ títí di àsìkò yìí.
Kí ló dé tẹ̀ wá ṣètò lórí mi?
Ṣìkẹ́mi, ìwọ gan ló kàn fẹ́ yá létí lápò ọmọ. Tí mo bá nǹkan tí agbára mi ká, mo ń ṣe fún ẹ gẹ́gẹ́ bí ìyá. Bàbá ẹ̀ náà tó dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe fún ẹ yìí, ó kàn fẹ́ jẹ́ kó mọ̀ wípé àti níláárí àti jẹ́ èèyàn nínú ayé tá a wà yìí kò rọrùn ni. Ọkọ mi, wò ó, má fẹ́ kó ṣe rẹ léṣe. Àwọn ká ẹni tí wọ́n ní. Jẹ́ kọ́lọ́run ó ṣe ìyanu, kọ́lọ́run pọ̀ nára kó ṣàánú fáwa náà. Tọ́nà kò bá jẹ́ àlàfo mi òkè là. Ọkọ mi tuntun.
Ẹ̀gbọ́n náà. Ẹ̀yin, kí ni Ṣìkẹ́mi ló dé tó fi fi lé sílẹ̀ tí ò sọ kankan? Kí ló ṣe?
Daddy, kò yé mi náà o. Mo tiẹ̀ àpíyèsí pé kó ní sùúrù. Tí ló fárígá, ó lóun lọ.
Ṣé o gẹ̀ẹ́tì ẹ̀ lórí fóònù?
Not reachable ló ń sọ látàrí kó lọ. Gbà mí àsọ switched off, gbà mí not reachable.
Ǹjẹ́ àwa dáràn lórí ọmọ ọlọ́mọ báyìí sí ẹ́ ló la fẹ́ wá sí báyìí?
Nọ́ọ̀bì ò lọ, grandpa. In fact, kò wá sí school láti bí ọjọ́ 2 nsìn.
Ṣé àná lọ police station báyìí?
Ah ah, díẹ̀ kò le tó yẹn náà. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ sí ó lè jẹ́ lé wọn ló gbà lọ́bẹ̀ yẹn? Àwa ká wá sínú ìrònú bíbá yìí. Ó tó yẹn.
Ìyẹn ọ̀rọ̀.
Tán fún wọn náà nìyẹn. Sún tó máa ṣe.
Ah, Adérónkẹ́. Adérónkẹ́ kò mọ̀ rí yìí. Ah! Eh? Irọ́ ni. Ah, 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 ah. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, àrígbà tó bá táyà ọmọ yìí jẹ́. Ṣùgbọ́n wọn náà wàá gbà. Inú ọgbà yà á gbóná ọmọ ẹ. Á gbóná ọmọ ẹ tó jẹ́ pé ìwọ ọgàn wàá fún ẹ̀ fọ́nì. Ẹ́ ṣùgbọ́n náà mo dúpẹ́ o tí mi ò tẹ̀lé wọn, Ọlọ́run ò ṣe, mo dúpẹ́ o.
Pẹ̀lú àdúrà tí Ọlọ́run yọ̀ǹda fún wa láti ṣe, Ọlọ́run ọba ọba àlekèọlá ó jẹ́ kó yé wa wípé àdúrà wa ti gbà, àmọ́ ó wá kù sẹ́yìn náà lọ́wọ́. Ṣé rí i, ní tó kù sí lọ́wọ́ ni wípé ẹ gbọ́dọ̀ lọ ṣe sàárà títí ọjọ́ 7 òní. Ẹ ṣe sàárà fún obìnrin méje, ọkùnrin mẹ́sàn-án, kí wàá fi yòókù lẹ̀ fún wọn.
Àfà, pẹ̀lú gbogbo mo ṣe ṣàlàyé fún yín bí ìṣòro mi ṣe tóbi tó, tó nípọn tó, tó pọ̀ tó, ṣé sàárà lásánlàsàn ni màá lọ ṣe?
Subhanallah. Àfà, sàárà ni ẹ fọwọ́ kékeré mú. Ṣé ẹ mọ̀ pé ẹyẹ kì í fi apá kan fò? Àwa ti ṣe àdúrà títí wa, apá kan nù. Sàárà tí ẹ̀yin ó ṣe ní apá kejì ni ó lè mú àdúrà náà tètè gbà kíákíá. Kò jù bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àfà, màá gbìyànjú sàárà tẹ́ni kí n ṣe, màá ṣe kọ́ lọ́rùn ràn mí lọ́wọ́ láti ṣe.
Ọlọ́bẹ̀ màá wá gbé ẹ dúró dúró, mo kàn gbéyàn jáde mi lè pẹ́ mi.
Pẹ̀lú ògo Ọlọ́run, mo ń lọ sí báyìí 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 ni.
Arákùnrin, ẹ fẹ́ rí mi?
Rárá àfà, èmi ni mo gbé wọn wá.
Ok, ọ̀dà wọ̀. Arákùnrin. Ẹ pè mí àfà.
Oníyàwó kan, ó bímọ mẹ́ta, méjì jẹ́ obìnrin, kan jẹ́ ọkùnrin.
Àfà, ẹ jọ̀ọ́ sà.
Síbẹ̀.
Nǹkan èmi lè bá wí, èmi nǹkan tẹ̀ ń sọ yín bá wí.
Ẹ ti wa mọ́tò rí tẹ́ pé ibo ló gbé fún yín. Wọ́n wá fi agídí gbà lọ́wọ́ yín ni. Arábìnrin kan tún ra mọ́tò kan fún yín pé ká ẹ máa fi ṣe kábúkábú. Wọ́n tún gbà lọ́wọ́ yín.
Ẹ àfà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ṣé ẹ ti mọ̀ mí rí tẹ́lẹ̀ ni?
Ọ̀kadà tẹ̀ ń gùn yìí, àbúrò ìyàwó yín ló rà fún yín. Arákùnrin.
Mo gbọ́ sà.
Ní ìgbà pípẹ́ sẹ́yìn díẹ̀, ó wu ìwà kan tó burú jáì tí ó yẹ kó lọ túbà, kí o lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Sórí orí ẹ̀, ó dàbí ẹṣin funfun tí wọ́n gbé sí ìfònà tí ẹnìkan mú okùn ẹ̀ dání, tí wọ́n wà ń bì tó ń wò lọ́ọ̀kan tí wọ́n ò jẹ́ dọ́dọ̀ ẹ̀. Tí o bá lọ túbà, ire ayọ̀ ló tẹ̀ ọ́ lọ́wọ́. Ìsàlà.
Ẹ jọ̀ọ́ àfà, ẹ ní mo ti ṣe nǹkan kan bí nǹkan àṣepamọ́. Olúwa ń disturb ìrì ayé mi. Àfà, mi ò rántí, mi ì rántí, mi ì rántí.
Ìdìnnà sirata mustaqim.
Kí ni nǹkan tá a fà sọ last season?
Táyà fà ń wí fún wọn ni pé Ọlọ́run ọba ló bá fínú mọ̀ náà. Kò tó rò ara ẹ̀ pa lókun báyìí. Ọgbẹ́ kí a máa lọ.
Nǹkan tá a fà sọ yìí.
Sáàsù síbí ni.
Wàhálà máa dé kẹ́ ẹ̀.
Ìṣòro sọ̀tọ̀tọ̀.
Irú ẹ̀ṣẹ̀ wo lèmi Àjàdí tọwọ́ bọ̀ báyìí? Bójúmọ́ ṣe mọ́ láàárín èèyàn. Ìwọ onírúurú làá wò lójoojúmọ́. Èwo ni pàtó èèyàn tí mo lè sọ pé mo ṣẹ̀ gan?
Àìmọye oníbàárà tá à ń gbé lọ́kadà olórí pípé, ẹni tí ò mọ̀rọ̀ sọ, táwa náà sì fèsì òmùgọ̀ dá padà. Àìmọye kò sí chíńjì tó ń díjà sílẹ̀ láàrin wa. Àbí àwọn aláṣiṣẹ́ papọ̀ ní gáràjì wa ni? Èwo gan nínú àwọn nǹkan wọ̀nyí ni mo mọ̀ tí mo lè pèlè iṣẹ́ tí mo ṣe báyìí? Ẹ dúró, ṣé kìí ṣe pé.
Àjàdí kan.
Ọkùnrin méjì.
Ah, ojú ẹ rèé.
Èmi nìyẹn o.
Oh my God, sit down, sit down.
Èmi nìyẹn. In fact, ẹ tí ìgbàgbé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní kékeré.
Àṣà àdẹ̀ ní para wa.
Àní kú báyìí.
Báwo ni?
Ẹ̀zà.
Ṣàlàáfíà ló wà?
Mo wà alright.
Ńbo ló wá wà ń sìn?
Ah, mo ṣì wà láyé.
Àwa náà la máa wà láyé. Iṣẹ́ kí ló ń ṣe ń sìn náà?
Ah, iṣẹ́ tó common táwọn boys náà ṣe ń sìn, lèmi náà ń ṣe.
Òun gọ̀kadà.
Ẹ nà.
Àjàdí, ìyẹn le díẹ̀ o. Iṣẹ́ tó le níṣẹ́ yẹn o.
Ọlọ́run á máa ṣọ́ mi, Ọlọ́run á máa ṣọ́ mi. Ọlọ́run náà ló ṣọ́ mi dì báyìí.
Ọlọ́run á ṣàánú wa. Àjàdí, ìwọ mo tún rí. Àjàdí.
Ẹ̀gbọ́n àgbà.
Àjàdí ọ̀kan lè fẹnu ọ̀nà sí. Ọ̀rẹ́ rù kọrí ilé.
Bàbá àgbàlagbà.
Barman.
Yes, sir.
Ọ̀rẹ́ mi ní Àjàdí. Nǹkan tájàdí bá ń fẹ́ kó fún un.
Màá dẹ̀ ṣègò bàjẹ́ ń bíbà ilé ni.
Gbogbo nǹkan tó bá wù ẹ́ ni kó ṣe.
Kí ni kí n fún yín, sir?
Kàn bá mi wá nǹkan dúdú tó ti ṣẹ̀wọ̀n sínú ìgò. Kò bá mi kó wá. Kó tutù kó ṣẹ̀wọ̀n.
Ṣé o ti gbọ́?
Ẹ ṣé.
Àjàdí ọ̀kan lè fẹnu ọ̀nà sí.
Ẹ̀gbọ́n àgbàlagbà.
Ọ̀rẹ́ rù kọrí ilé. Ẹ òbóbìnrin ṣe pọ̀ tọmútọmú.
Ẹ̀gbọ́n ẹ̀.
Wọ́n lè bẹ̀. Ṣìkẹ́mi. Ibo ló wà láti ẹjọ́ ẹ̀?
Ilé wa ni.
Ẹ̀ẹ́n, báwo ni àwọn ṣe jẹ́? Oh, Daddy Ṣìkẹ́mi, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rọra o.
I really wá Ṣìkẹ́mi gan o.
Ẹ ṣeun.
Even wife mi délé yín. I mean, my dear, dear.
Yes, dear.
O rẹ tí mo rí Ṣìkẹ́mi.
Èmi kì í ṣe ọkùnrin tó ń gbàwọn ìbà tó yó tán tá a máa ṣojú àánú. Mo promise ẹ.
Má promise ẹ.
Tí méjì.
Lára.
Ṣé o mọ̀ wọ́n ni?
Ah, ó mọ̀ mí dáadáa. Chief Aládé Johnson ni mo fẹ́ rí, bàbá ẹ̀.
Daddy.
Oh, all right, ẹ wá jókòó.
Ẹ ṣe wá tí wàá òkè báyìí.
Hello. Báwo ni? Ọjọ́ mẹ́ta.
Chief Johnson, èmi náà ni.
Ah, má ṣe o. Iṣẹ́ ti gbó ẹ torítorí.
Ọ̀rọ̀ iṣẹ́ yẹn náà mo sì wá sọ ń bí. Ọ̀rọ̀ poverty yẹn gangan mo wá sọ.
Ah, no, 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 no. Not this time around. Mi ní lè help ẹ lásìkò yìí rárá.
Chief Johnson, do I look like I need your help?
So why are you here?
Nǹkan tí ó máa yé yín máa pọ̀ ju tó yé yín lọ. Kí ló dé tí ẹ̀yin olówó yìí máa ń rò pé ẹ̀yin lọ́lọ́run náà? Kí ló dé gan-an tẹ́ fi rò pé dájà àwọn tó kù lọ? Kí ló dé? Tẹ́ ẹ rò pé ẹ̀jẹ̀ tó ń rọ̀nù veins yín kọ́ ló ń rọ̀nù veins àwọn tó kù? Ẹ̀yin ò kí ń ṣe Ọlọ́run. Nítorí èmi jẹ́ ọmọ tálákà ni mi ò ṣe lè fẹ́ Lára ọmọ yín. Ṣùgbọ́n ọmọ tí Lára bí, ẹ̀yin náà ò rówó fi tọ́. Kò sáàyè fún yín láti fowó tọ́ ọmọ yín.
Jọjọjọjọ, please look at her. Ọmọ ilé náà rówó tọ́. She is a graduate.
That is my daughter! That girl is my daughter.
Ah, kìíní tí wàá kó sọ́pọ̀lọ́ mo dáràn. Àwọn èèyàn ń kọ́.
Mo jọ wèrè lójú yín àbí? Àjàdí! Àjàdí!
Who is Àjàdí? Oh.
Wàhálà wà láàrin, wàhálà wà, problem ti bá mi gan. Mo ti níṣòro bẹ́ẹ̀ ṣe ń wò mí. Sá ṣe rí nìkan bí ọdún díẹ̀ sẹ́yìn.
Àjàdí, báwo?
All right, all right.
Ó ló fẹ́ rí mi. Oh, sorry. Ṣé kò fún ẹ ní nǹkan kó mu?
Tá a bá sọ̀rọ̀ yẹn tán, anything tó bá fún mi máa mọ̀.
Okay.
Ṣé to understand?
Okay.
Mo kàn fẹ́ sọ fún yín ni, Àǹtí Lára ti bímọ.
Ọmọlára ti bímọ?
Yes.
Kí ló bí?
Obìnrin náà bí, obìnrin ló bí.
Àjàdí.
Yes.
Ó rántí ńgbà tí mo rán iṣẹ́ pé tí Lára bá ti bímọ kó sọ fún mi?
Ẹ sọ ńgbà yẹn náà rádi méjì, but ẹ iṣẹ́ tẹ fẹ́ rán mi gan, ẹ sọ fún mi, ẹ tú mi sílẹ̀ ní suspense ọlọ́jọ́ pípẹ́ yìí náà.
Ṣé o rántí pé mo sọ pé iṣẹ́ tí máa rán ẹ lẹ́yìn ìgbà yẹn, iṣẹ́ tó le díẹ̀ ni, àbí?
Ẹ sọ bẹ́ẹ̀.
Àjàdí.
Yes.
Iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ wúwo, ṣùgbọ́n kò mú palára kankan dání. Tó bá lè jẹ́ṣẹ́, máa fún ẹ 200,000.
200,000, 200,000.
Bẹ́ẹ̀ ni Àjàdí, 200,000.
Okay, mo gbọ́.
Iṣẹ́ tí mo fẹ́ rán ìyá Àjàdí, àárín mi àti ẹnìkan ló gbọ́dọ̀ wà, ẹnìkan kò gbọ́dọ̀ gbọ́.
Okay.
Sọ mi rí. Wọ́n bá mi gbé ọmọ tí Lára bí, àpárọ̀ ẹ̀ pẹ̀lú ọmọbìnrin tèmi bí.
Ah!
Iṣẹ́ tí mo fẹ́ rán ẹ nìyẹn.
Àjàdí! Àjàdí! Yes, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Look at me. Ṣé bó mọ mi? Ẹnì kankan ò lè gbọ́ ọ.
Okay, it's okay, it's okay.
Ṣebí àdúgbò kan náà la jọ gbé dàgbà?
Mo mọ.
Ó ṣáà mọ gbogbo àwọn ìròyìn school.
Ẹ nà, ẹ nà.
Ẹnì kankan ò lè gbọ́ o.
No problem. Okay.
Kò sí nǹkan tó máa ń ṣe.
Okay, no problem.
Okay. Ẹnì kankan ò gbọ́dọ̀ gbọ́. Okay. Ó dẹ̀ gbọ́dọ̀ bá mi ṣe.
Okay.
Barman!
Ṣàdíà! Ṣàdíà!
Oh!
Ee! Báwo ló ń ṣe báyìí? Mo pé ẹ̀yẹ lómi fẹ́ kí n máa pè é.
Ẹ má bínú.
Àwọn madam kọ́nà.
Wọ́n mọ̀ sí nílé.
Ibo náà lọ?
Wọ́n rọjà ni.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn máa lọ sọ́jà bọ́. N tó sọ ni pé wàá tẹ̀ láwọn.
Wọ́n kàn ní dúró ńlé náà ni kí n máa tọ́jú ọmọ.
Okay, fine, fine, fine. Bó o ṣẹ̀ mí o.
Kí mo ṣe?
Lánàá mo rán ẹ ní bread lọ́dọ̀ ìyá Búkì. Mo ní bread tó bá soft kó bá mi rà, ó wá lọ ra bread tó ti gan.
Nígbà wọn ò jẹ́ wò, mí ì lè mọ̀ pọ̀ gan.
Ò jẹ́ ò gbóòórùn, ò jẹ́ ò gbóòórùn.
Ọ̀dà, ẹ má bínú.
Anyway, o ti ṣe nǹkan tó dùn mọ́ mi nú, tó bá ṣe nǹkan tó bí mi nú, mi kò yẹ kí n bínú, ṣé you understand? Nsìn, ìgbà tí mò ń bọ̀ mo rí i pé wọ́n ti ní bread mi, wọ́n lọ bá mi ra bread mi wá. Bá mi ro ní 150. But wọ́n náà rọ́ ₦100 because mo ṣe mo fẹ́ lówó ₦100. Ṣùgbọ́n Wà á ṣé wàá máa gbọ́mọ lọ ni?
O, mo dé tán.
Wàá máa gbọ́mọ pòrùn lọ, tó bá pàdé ẹ̀ wọ́n á ní òun gbọ́mọ. Ṣé o kò sí yàn lé ni? Gbé wá jàre. Ìyá mi, fine girl, fine girl. Má pẹ́ o, torí mi fẹ́ kọ́mọ ẹ máa ké kó tó dé. Má pẹ́ o, mi fẹ́ kọ́mọ ẹ máa ké kí. Ẹ̀hẹ́, ẹ lo ẹ̀gbọ́n àgbà, ẹ̀gbọ́n di méjì, èmi ni ẹ ibùlẹ̀ wà. Mo ti parí ẹ̀, mo ti parí iṣẹ́, ó wà lọ́wọ́ mi báyìí. Ah, ṣé mo wá jẹ́ bíbí kò séèyàn kankan lè ẹ, but ẹ wo gbogbo surrounding ibi tí ẹ wà ẹ o, ṣé kò séèyàn? Ẹ mo ń bọ̀ sí, bọ̀ sí. Fine girl, fine girl. Èṣù ni, èṣù ni.
Chief Alade Johnson, ọba tó dá olówó náà ló dá tálákà. Ẹ ò dáa ju ará yòókù lọ, opportunity lásán lẹ ní. Tí àyè bá gbà mí, tí mo bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, máa ṣe òfin Máa ṣe òfin pé kí olówó má fẹ́ olówó mọ́, kí tálíkà náà má fẹ́ra wọn, kólówó máa fẹ́ tálákà, kí tálíkà náà máa fólówó, kí gbogbo wọn jẹun wọnú ara wọn, káyé lè tù kó lè bà. Ayé ò kì í ṣe tẹnìkan, tọlọ́run láyé. Àbẹ́ òrí ọmọ tí yí tẹ̀yìn bí, ó dẹ̀ ṣọmọ ọ̀dọ̀ ńlẹ̀ yín nítorí pé yín kọ́ ló lọ́hùn. Ọmọ tèmi tó jẹ́ ọmọ tálákà, òun lẹ́rù yìí ń sìn nípa ẹ̀fọwọ́tọ̀ ẹranko kàwé nítorí pé yín kọ́ ló lọ́hùn náà ni. Ṣìkẹ́mi, ìwọ náà kì í ṣọmọ kékeré mọ́. Gbogbo àwọn ìwà tí mo wù sí ẹ, ohun tó ń ṣẹlẹ̀ tí mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe sí ẹ, and I'm sorry. It is time now for you to enjoy your parents' wealth. That is your mother. Go. That's your mother. Ṣìkẹ́mi.
My name is not Shikemi. My name is Aderonke.
Ọmọ àfọwọ́tọ́.
Grandpa! Grandpa, say something now.
Chief Alade Johnson. Ẹ ṣì lè máa tọ́ Ṣìkẹ́mi lọ. Kò sí ní tó burú ń bẹ̀.
Say something now. What's happening?
Ah, I see. I see.
Ah, Mister, mo mọ̀ pé you should taste. I know you're still taste. Ayé ti lajú o. Ọ̀rọ̀ tí mo sọ yìí tó bá rú yín lójú, DNA lè confirm ẹ o. Ọmọ mi, ọmọ tí yín nìyẹn. Ọmọ yín ló ṣọmọ ọ̀dọ̀ lé yín. Ọmọ yín ṣọmọ ọ̀dọ̀ lé yín. Ọmọ mi lẹ bá fowó tọ́.
Daddy! Daddy, say something. What is your daddy?
Bó tiẹ̀ pé àwa ti fẹ̀tọ́ ẹ̀ dùn ẹ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún mú ẹ padà wá sínú ilé ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ṣùwárí gbogbo ọ̀nà kọ́nà tó wù tá a lè ti fi ṣe ẹ́ jọ dáríjì wá, ṣó ti gbọ́?
Díẹ̀ sáà bá mi bẹ̀ Ṣìkẹ́mi.
Oh, no, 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 no.
Mo ti ṣẹ̀ gidigidi gan lọ́pọ̀lọpọ̀. Sórí wà tí wà tí dáàdì òun wù sí ọmọ yìí nínú ilé, òun ló fà á tó fi di wípé mo lé Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi ò lọ o. Fúnra lára mi báyìí ni mo fọwọ́ mi lé Ṣìkẹ́mi kúrò nílé, nítorí ìwà tí wà àti dáàdì òun wù sí Ṣìkẹ́mi nínú ilé yìí, tẹ́ wá ń pọ́n gẹ̀gẹ̀gẹ̀ bí ọmọ láì mọ̀ wípé Ṣìkẹ́mi gangan òun ni ọmọ. Ṣìkẹ́mi, má bínú, ọmọ ńlẹ̀, ọmọ ńlá ọmọ àdúrà, ọmọ erin láàfin, ọmọ kan kú láàfin ìjẹ́pàrọ̀ fún, má bínú sí mi, kì í ṣẹjọ́ mi, èṣù.
Ẹ̀ṣẹ̀ mi ò, ẹ̀ṣẹ̀ mi rárá rárá, nítorí pé gbogbo ìrìn tẹ́dà bá máa rìn láyé yìí, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé wàá mọ̀ pé Adérónkẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ àkọọ́lẹ̀ ni, bọ́lọ́run ṣe kọ́ pé òun máa rìnrìn àjò ẹ̀ nìyẹn, ó ti yé yín. So ẹ má rò wípé ẹ ṣẹ̀, kéde máa wo Ọlọ́run fi kọ́ mi lẹ́kọ̀ọ́ ni. Torí pé gbogbo ìrìn àjò tí mo rìn, ẹ̀kọ́ wà nínú ẹ̀ púpọ̀ fún mi. Láti fi jẹ́ kí n mọ̀ pé kò sí yàtọ̀ nínú tálíkà àtolówó. Gẹ́gẹ́ bí bàbá tó tọ́ mi ṣe sọ, tẹ́ bá gbọ́ dáadáa, ó ní olówó ò kì í ṣe Ọlọ́run, bẹ́ẹ̀ dẹ̀ ni tálíkà ò kì í ṣe ẹrú rárá. Fún ìdí èyí, mi ì bínú sí yín rárá. You still my mom and I love you.
Ire mi padà dé ọ̀yọ́ mi dé.
All right, ẹ try láti lọ gbé wine wá, ẹ jẹ́ ká wá ṣe fàájì àbí?
Okay.
Ẹ yá gbé wine wá.
Ṣùgbọ́n gbogbo ìgbà tá a ṣe nǹkan yẹn, ìgbà ìmọ̀ ni èmi tó ń wo ìgò tí mo like mistakes.
Wọ́n ní tí àlọ́ bá lọ, àbọ̀ máa ń bọ̀. Àbọ̀ ti dé bó níṣẹ́ báyìí. Mo kò fẹ́ kó jọ nítorí ọlọ́. Bá mi wá ibì kan nínú ọkàn ẹ̀, mo fẹ́ kó dárí jì mí ni. Ìwọ náà wò ó sìn, látìgbà tí wọ́n ti rusticate wá kúrò nínú school, èmi gan ò rí bí gbà lọ. A conscience mi ò jẹ́ kí n gbádùn, mi ò lè sùn, mi ò lè wo. But àlá tí mo wá lágbẹ̀yìn ni mo wá rí wípé ó yẹ kí n wá tọrọ apology lọ́wọ́ ẹ̀. Jọ torí Ọlọ́run, Ṣìkẹ́mi, mo fẹ́ kó dáríjì mi ni.
Ẹ engineer, ó ṣe mí o. Ìwọ àtàwọn caucus ẹ ẹ ṣe mí rárá. Kí ló tún kù tí mo fẹ́ sọ? Wọ́n ní ẹni tó bá ti lọ́nà kò kì í bínú. So in that case, ẹ ṣe mí. Adérónkẹ́ àtàwọn group ẹ̀ gan, despite all the pressures and temptations. Èmi rèé, ibi tí mi ò expect gan lọ́lọ́run gbé mi sí, so mi ò bínú rárá at all.
Ṣìkẹ́mi, tí o bá yìí sọ wípé a ṣe, ó fẹ́ dáríjì wá nìyẹn. Ó dà wo sórí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Èmi kàn fẹ́ kó bá mi wá ibì kan nínú heart ẹ lọ́kàn ẹ níbẹ̀ pé o kàn sọ fún mi pé, "Ah, engineer, mo ti dáríjì jọ torí tọ́lọ́run jọ."
Okay, tó bá insist pé kí n sọ pé mo forgive ẹ, ó dà, mo ti forgive ẹ o, but mi ò bínú mọ́.
Mo ṣe mo ṣe mo ṣe mo ṣe.
What about your friends?
Àǹtí Ṣìkẹ́ kan jẹ́ kó tọ́ síbẹ̀ yẹn dáríjì mi.
Ẹ ṣe gan ma.
Ẹ dì mọ́ra yín, ìjà ti parí ẹ̀.
Dìmọ́ra wa báwo? Mi ì lè dìmọ́, ṣé bó mẹ́kọ tí mò ń fẹ́ tó mi ì lè dìmọ́ ẹ. Mo ti dáríjì and that's all.
No, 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 ó mọ nǹkan tí àǹtí ń try láti sọ ni wípé tí èmi àti ẹ̀ bá dì mọ́ra wa.
No, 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 no. A lè dìmọ́ra wa. Mo ti forgive ẹ. Mo dẹ̀ ti forgive ẹ nìyẹn.
Ok, ṣé mo lè mú ẹ dání? Kàn jẹ́ kí n mú ẹ dání tuntun. Inú mú fóònù kó lọ́wọ́ náà.
Okay.